Kí gbogbo àwa olùgbé Ìbẹ̀jú Lẹ́kì àti àwa ọmọ Ìbẹ̀jú Lẹ́kì nílé lóko àti ní ẹ̀yìn odi. Mo fi àkókò yìí pé gbogbo wa wípé tí ó bá di July 24, 2021, kí a túyáyá, kí a túyàyà, kí a wá dìbò fún ẹgbẹ́ APC, kí a wá dìbò fún èmi Ọlọ́wà Abdullahi Ṣẹ̀san Jájà, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, nínú ìdíje chairmanship local government èyí tí gbogbo wa táwọn wò níwájú wa yìí. Kí ẹ tún wá dìbò fún gbogbo àwọn councillors wa ní gbogbo seven wards tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì local government. Ìdìbò yìí ó ṣe pàtàkì fún wa nítorí tí a bá dìbò, tí a yan àwọn tí a fẹ́ sí ipò, òun ni ó máa jẹ́ kí a ní ìgbésí ayé rere ní agbègbè wa. Pàápàá jùlọ, nǹkan tí àwa fẹ́ wá ṣe nínú ìjọba ni láti mú ìdàgbàsókè bá ìjọba ìbílẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì. So tẹ́ bá ti ń dìbò yìí fún wa, ṣe ni ẹ̀ ń dìbò fún ìdàgbàsókè ìbílẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì. Àwọn nǹkan mèremère ni a ti pinnu pé a máa ṣe tí a bá dórí ipò yìí. Nípa ọrọ̀ ajé wa, ọrọ̀ ajé wa ṣe kókó. A máa make sure yín pé a invest sínú ọrọ̀ ajé Ìbẹ̀jú Lẹ́kì so that àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì à á rí owó ná, à á rí owó lò, àwọn ọmọ wa á ríṣẹ́ ṣe, àwọn ògo wẹrẹ wa wọn kàn ní jókòó sílé láì rí nǹkan ṣe. Gbogbo nǹkan tí a fẹ́ wá ṣe ní ìjọba ni láti lè mú ọrọ̀ ẹ̀kọ́ wa kó jẹ́ nǹkan tí àwọn ọmọ wa tí wọ́n máa lè máa lọ sí ilé ìwé déédéé, tí ò ní ní wọ́n lára, tí ò dẹ̀ ní ní àwọn òbí wọn lára. Also, àwọn ilé ìwòsàn wa, ilé ìwòsàn bíi méje la ní ní Ìbẹ̀jú Lẹ́kì tí a mọ̀ sí primary health care. Nínú àwọn ilé ìwòsàn méje yìí la ti ní flagship primary health care center tó wà ní Ìbẹ̀jú. A pinnu láti make sure pé a upgrade àwọn ilé ìwòsàn kọ̀ọ̀kan ní each ward tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì. At least a máa upgrade one primary health care center in every year. And by the grace of God, at the end of our first tenure in 4 years, we will have been able to upgrade four primary health care center to flagship primary health care center in Ìbẹ̀jú Lẹ́kì. Pàápàá jùlọ agbègbè wa, tẹ́ bá wò sọ́tún sósì, ẹ rí pé ní Ìbẹ̀jú Lẹ́kì a ní olókun ní apá kan, a ní ọ̀sà ní apá kejì. A dẹ̀ ní láti make sure pé àdúgbò wa ó ní drainage system tí ó máa jẹ́ pé tí òjò bá rọ̀, a rí omi adágún tí ó tó máa wá ní wá lára, tó máa dín pé àwọn mọ́tò wa ò ní lè rìn àbáwọn èèyàn wa wọn ò ní lè gbé nílé. Gbogbo àwọn kan tí ìjọba wa máa mójútó ní eléyìí.
Ọmọge mẹ́ta níbẹ̀ jó. So, daddy àti mommy, brothers and.